Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè, kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí dókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kúrò, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí kedere. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, tí gbogbo èèyàn ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú làákàyè tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo sì wá dúpẹ́ o lọ́wọ́ gbogbo ẹ̀yà látìlẹ́yìn mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, torí Yorùbá ní pé bí ò bá sí igi lẹ́yìn ọgbà, wíwó ní wó. Ẹ̀yin lẹ́ ń jẹ́ olùkọ́ àgbà o, ẹ̀yin ni Lájí Abbas, ẹ̀yin ló ṣe yí pé àtọ̀tún àtòsì àrílédé sí àléyànká ni mí. Ẹ̀yin lẹ́ ń ṣe àtìlẹ́yìn o pé bò ní ojú òṣè ní ti ìran Yorùbá, bò ní ojú òṣè ní ti àṣà Yorùbá, bò ní ojú òṣè ní ti ẹ̀ńtà gbé kalẹ̀ fún ìlọsíwájú ẹ̀yà Yorùbá àti fún àǹfààní àwọn ìran wa tí ń bọ̀ ní ẹ̀yìnwọ́ ọ̀la. Torí náà mo dúpẹ́ o, mo mọ̀ lóore o, pàápàá ẹni tó ṣe yí pé àtìlẹ́yìn tó gbọngbọ́n ilẹ̀ ń ṣe é fún mi, àtìlẹ́yìn tó gbọngbọ́n ilẹ̀ ń ṣe fún mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ mo kí ọ káàbọ̀, Babátúndé ọmọ Òrùn Ajẹlẹ̀ ní ìlú UK, ara àwọn àrọ́mọdọ́mọ baálẹ̀ Orówùsì ní ilẹ̀ Ìbàdàn nu. Bákan náà, àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ká má bá wa fi ètò yìí ṣọwọ́ sí àwọn èèyàn káàkiri àgbáyé. Ó kéré jù kẹ́nì kó fi ṣọwọ́ sí 20 èèyàn, ká pín sórí timeline tiwa lára, káàkiri tó fi ṣọwọ́ sí àwọn èèyàn káàkiri, káwọn náà bá lè jẹ àǹfààní rẹ̀, kí wọ́n bá lè jẹ àǹfààní rẹ̀, torí wípé ojúṣe gbogbo wa ni. Bóyá ẹsẹ̀ wa ń darapọ̀ mọ́ ètò fún ìgbà àkọ́kọ́, Ìtàn Yorùbá ni a pè ètò lẹ́yìn tó ṣe wípé abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní abala ètò Ìtàn Yorùbá. Abala àkọ́kọ́ ní abala àmọ̀dájú tá a ti máa ń sọ fún wa nípa àsìwí ọ̀rọ̀ tàbá sì gbọ́ ọ̀rọ̀ tàbí àsìpa òwe. Ẹ wá rí abala ẹlẹ́ẹ̀kejì wá ní abala ìwádìí ìjìnlẹ̀ tó ṣe pé ìtàn tó jẹ́ ojúlówó tí kìí ṣe àlọ́ iná ni a máa ń sọ ní ibẹ̀.
Ẹ wá rí ní abala àmọ̀dájú, Ọlámilẹ́kan iná lọ́wọ́ wọlé dé bá a ṣe bá abala àmọ̀dájú iná lọ́wọ́ wọlé. Ọlámilẹ́kan ọmọ bọ̀ wá fìkàlẹ̀ sí, wá fìkàlẹ̀ sí, wá fìkàlẹ̀ sí. Mo ti ẹ̀fẹ́ ẹ̀sẹ̀ máa sọ fáwọn aráalé ní pé tó lábala àmọ̀dájú Ọlámilẹ́kan yóò bá wa ní ẹnu rẹ̀ ni.
Súnkẹrẹ pàkẹrẹ ọkọ̀ lọ́fọ̀ọ́ ẹbí mo pẹ́ díẹ̀ lórí bàbá.
Àmọ́ rí bẹ́ẹ̀, ó rí Ọlámilẹ́kan láti àná àì tí ìforun ba ojú, ó sì rí pé kọ́ba lè dáa ìdájí kùtù ló ti wá jí bá mi tá a tó jọ jáde. Ó rí pé ó tún kù ń bẹ̀, ó tún jáde, ó tún padà wá bá bàbá o, mo fẹ́ sáré délé o, ń bá yín ní orí ètò àwa a sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọ̀pẹ ayékú ti dẹ̀rọ̀. Nígbà mo sì tún pẹ́ Ọlámilẹ́kan bóò ni òlé o ti fẹ́ máa bọ̀, àdúpẹ́. Ó rí Ọlámilẹ́kan ní abala àmọ̀dájú lónìí, èmi mo fẹ́ wá kọ́ ọ ní òwe tá a máa pa nílẹ̀ Yorùbá bí a sì wí àbá sì gbọ́ máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Irú ẹ̀ ní tá a bá sọ yí pé ìkòkò ní gbomi kó gba ẹ̀yìn nígbà inú bá ń bí ni, ìkòkò ní gbomi kó gba ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ṣe máa ń wí, ṣùgbọ́n wọn ò pa òwe ń délẹ̀. Ìkòkò lè gba omi o kó gba ẹ̀yìn. Ó tún wá kù nǹkan méjì tí Yorùbá tó máa ń wí. Yorùbá ní ìkòkò ní gba omi kó gba ẹ̀yìn, kó gba ṣọṣọ, kó gba ẹni tí ń tẹ̀ ẹ́ sẹ́ńdẹ̀.
Ìkòkò ní gba omi kó gba ẹ̀yìn, kó gba ṣọṣọ, kó tún wá gba ẹni tí ń tẹ̀ ẹ́.
Ọ̀kárí Ọlámilẹ́kan, ó rí ẹ̀yìn, ó ní èso ọ̀pẹ, ẹ̀yìn ìlara ẹ̀ láti máa ń yọ epo. Sọ wá rí ṣọṣọ ìníkíní arinlé máa ń di ẹ̀yìn mú, inú ẹ̀ ní ẹ̀yìn tí máa ń jáde, ì máa ń dàbí ẹ̀gùn tó bá gún èèyàn yọ ọ́ sẹ́jẹ̀ o. Inú kòkò tá a wá kó ẹ̀yìn sí, á kó bẹ́ẹ̀ ńgbà bá sa ṣọṣọ a máa ń bẹ lára rẹ̀, tó bá rọ̀ wọ́n ẹ̀sẹ̀ máa fa ẹ̀yìn yọ lára rẹ̀. Ká wá kó ẹ̀yìn sínú ìkòkò pẹ̀lú ṣọṣọ lára, ká tó wá kó omi sí, ó lè gbà á. Ìkòkò lè gba omi kó gba ẹ̀yìn, kó tó wá gba ṣọṣọ. Àmọ́ tí ọ̀wá burú ni pé kò ní gbẹ tí ń tẹ́ o, torí ẹni tí ń tẹ́ ò lè tẹ ṣọṣọ mọ́. Wọ́n fi ń yé wa nígbà Yorùbá bá ń lo orú òwe yìí, nígbà tẹ́nìkan bá ya aláṣejù tó bá fẹ́ yé pé kò sírù mi, wọ́n á gbé ìkòkò ní gba omi kó gba ẹ̀yìn, kó gba ṣọṣọ, kó gba ẹni tí ń tẹ̀. Mo rò pé gbọ́ yé Ọlámilẹ́kan, èyí tí Yorùbá máa ń wínú, ní gba omi gba ẹ̀yìn,
Ìkòkò kó gba ṣọṣọ, kó tún wá
gba ẹni tí ń tẹ̀. Èyí tí Yorùbá máa ń wínú táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa wá sí i gbọ́. Bó ṣe rínú o ní abala àmọ̀dájú, ẹ̀já fẹsẹ̀ kan dé ìlú Ìlọrin lọ́dọ̀ Ajaratu Adébísí ká tó máa tẹ̀síwájú nínú ètò wa tòní.
Bóyá ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Ajaratu Adébísí fún wòsàn ìbílẹ̀ tó péye lọ́dọ̀ Ajaratu Adébísí. Wọ́n náà ṣe làìdá bá ń forí sánpọ́n láti gòkè jákè ń jábútẹ́ tílẹ̀ ń lọ́ọ̀yìn dàn lórí àṣeyọrí gbogbo tọ́gẹ̀rẹ̀ tó ti ń sọ àgbààgbà fúnni jẹ́ so wẹ́rẹ́. Ìṣòro wo ni wọ́n ní tó rò pé kò látúnṣe? Túnú Ọlọ́run ló déwé, Ọlọ́run ló dégbò tó sì fàṣírí lílò rẹ̀ hàn àwọn kan láti sọmọ aráyé lóore. Bíi Olúfadé Fọláṣadé tó ń jẹ́ Ajaratu Adébísí Ọlọ́sùn ti wà tipẹ́. Bí wọn náà bá fura pé n ti ń ṣẹlẹ̀ sí ọ yìí ṣojú lásán, má bora rẹ mọ́lẹ̀ o, yára tètè lọ kàn sí Ìyá Ọ̀ṣun Ajaratu Adébísí. Ẹni Ọlọ́run yàtọ̀ sáwòṣe o. Ẹnì rí Olúfadé Fọláṣadé Ajaratu Adébísí ní Arárọ̀mí Phase 2, Àjàdí Ọlọ́mọdá Village, Oko Olówó, nípínlẹ̀ Kwara. Ẹ sì lè pe Olúfadé Fọláṣadé Ajaratu Adébísí sórí 09025029362 àti 08032714011. Ajaratu Adébísí, àlàfífún gbòòrò tọ̀sùn.
Tó bó ṣe rí nù o, ẹjẹ́ á kàn sí Ajaratu Adébísí. Ìlú Ìlọrin ni Ajaratu Adébísí wà o. Bí mo ṣe máa ń sọ fún wa, Ọlọ́sùn ni Ajaratu Adébísí tó sì ń ṣe iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ní ìlànà ti Ọ̀ṣun. Ìyá yóò gbọ́ èdè òyìnbó, bẹ́ẹ̀ ni kò gbọ́, kò lè ka òyìnbó, kò sì lè kọ òyìnbó. Tá a bá fẹ́ pè, ẹjá pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, a sì lè tẹ àtẹ̀ránṣẹ́ àbí ká fi ohùn ránṣẹ́ àbí ká pè sí orí WhatsApp rẹ̀. Òun náà ní +2348127152319. Lẹ́ẹ̀kan sí, +2348127152319. Ẹ jẹ́ ká pe Ajaratu Adébísí, ẹ jẹ́ ká pè sí orí òǹkà. Tó ẹ wá kó àbọ̀, ẹ kó àbọ̀ padà sí Abala ìwádìí ìjìnlẹ̀. Bóyá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa o, abala ìwádìí ìjìnlẹ̀ ní abala kan tó ṣe yí pé ìta máa ń gbéyàwó ń bẹ̀, òun náà ni ojúlówó ìtàn, lẹ́yìn tí kìí ṣe àlọ́, tí kìí ṣe àwáwí, bẹ́ẹ̀ ni kìí sì ṣe àpọ́npa, ojúlówó ìtàn ni. Lẹ́yìn tá a ti yọ àlọ́ kúrò nínú ìtàn, tá a gbẹ ìtàn yẹ́bẹ́yẹ́bẹ́, ìlókù hàn tó kàn pé ká gbé sí ayé rí. Àkọ́kọ́, ṣé nígbà tá a bá mú ojú tó tàn mọ́, tá a bá pa ìtàn tì, kí la rò pé yóò ṣẹlẹ̀? Mo fi ń dá wa lójú o, mo fi ń dá wa lójú o. Bá a bá ti gbàgbé ìtàn, a ti gbàgbé ìpìlẹ̀ wa nu. Ìtàn ló ní ìpìlẹ̀, ìpìlẹ̀ ló ní ìtàn. Torí pé nílẹ̀ Yorùbá lónìí, mẹ́wàá ń ṣe wá o, mẹ́wàá ń ṣe wá. A ti gbé ìtàn tì, ìtàn ń bàjẹ́ lọ lójoojúmọ́. Gbogbo iléèwé sẹ́kọ́ndírì wọn ò ṣe ìtàn mọ́. Mo tiẹ̀ dúpẹ́ nígbà táwọn akẹ́kọ̀ọ́ wa kàn sí mi láti iléèwé kan ní ìlú Ọ̀yọ́ ìpètò àwọn ti bẹ̀rẹ̀ ètò ìtàn nílùú Ọ̀yọ́ o, wọ́n ti ń kọ́ àwọn nílùú Ọ̀yọ́. Àdúpẹ́ o, àdúpẹ́. Àmọ́ gbogbo àwọn iléèwé sẹ́kọ́ndírì tí wọ́n wá pa ìtàn tí ń kọ́, tá a bá mú tàn, ìtàn bẹ ní fásitì, wọ́n wá yọ kúrò ní àwọn iléèwé primary àti sẹ́kọ́ndírì. Kò sì sí nǹkan mí, èmi á máa tẹnu mọ́ àwọn tí wọ́n ń darí wa lórílẹ̀‐èdè yìí, àwọn tí wọn ò ní ìtàn 100 ọdún 2, 3 sẹ́yìn ni. Ìdí nù tó fi fẹ́ ba ìtàn jẹ́. Wọn ò nípìlẹ̀, wọn ò ní gbòǹgbò ní orílẹ̀‐èdè yìí. Ìran Yorùbá wa ni ká jí lójú oorun, torí wípé Yorùbá ò láṣẹ lẹ́nu mọ́, tẹ̀lé tẹ̀lé ni Yorùbá ń ṣe. Ìtàn dọwọ́ yín o, ọ̀dọ́wọ́ èmi o. Ìyẹn mo sì fi ń pariwo pé ẹ jẹ́ á ṣe àtìlẹ́yìn fún ètò ńlá, torí pé gbogbo bá a ṣe ń ṣe ìtàn yìí bẹ́ẹ̀ ló ń lọ sórí Facebook, YouTube Ìtàn Yorùbá pẹ̀lú gbogbo ìtàn tá a bá ń ṣe àti torí rédíò ni o, gbogbo ẹ̀ lẹ́ẹ̀mọ́ rí lórí YouTube Ìtàn Yorùbá. Bákan náà, mo wá dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ Alhaji Yekin, olórí ẹgbẹ́ ìtẹ̀síwájú ọmọ Òṣogbo ẹ̀ka ti ìlú Dallas ní Amẹ́ríkà. Àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò ti àná àti ti òní. Bákan náà, mo sì dúpẹ́ o lọ́wọ́ ọ̀gbẹ́ni Àjàyí Adébọ̀wálé láti orílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú. Àwọn náà ti so onígbọ̀wọ́ ti ọjọ́ ìṣẹ́gun ìyún ọ̀túnla àti ọjọ́ àlárúbà. Ẹ rí i pé a kò ní ṣètò lọ́la, torí pé pẹ̀lú ògo Ọlọ́run èyí wà ní ìlú Ìlọrin lọ́la ní Sobi FM tí mo ti máa ń ṣe ètò. Tẹ́ bá fẹ́ gbé ètò ti Sobi káàkiri àgbáyé, ká lọ sórí www.sobifm.com/listing láago 9 alẹ́ ọ̀la ní dèdè aago torílẹ̀-èdè wa Nàìjíríà. Iná ní ètò ọ̀dà òótọ́. Àbá gbàgbé ìtàn tá à ń bá bọ̀ ní ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí Àjàdí Ìgò ní ìlú Ìjàyè, ní Ìjàyè tó ti dára ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, tó sì dára orílẹ̀ Ìbàdàn. Ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí la bẹ̀rẹ̀ o, apá kẹjọ ìlàsẹ̀ lánàá tá a bá gbàgbé. Bàbá mi Olówu Kúta, Ọba Ahmed Makama Tẹ́gbọ́sùn, mo sọ fún wa lánàá o, mo ní fún ìgbà àkọ́kọ́ Ìbà Olúyọ̀lé gbé ogun ńlá jáde gẹ́gẹ́ bí Basọ̀run ilẹ̀ Yorùbá, ó sì gba agbègbè Ọ̀jọ́ lọ láti lọ ja ogun ní ìlú Ìjàyè. Bàbá mi Ọ̀túnba Mọ́sọ̀bálájà Abímbọ́lá Davis, tẹ́ ẹ̀ bá gbàgbé bàbá, mo ṣàlàyé wípé o odidi ọjọ́ 5 ọ̀tọ̀ọ̀tọ̀ ìní ogun Ìbà Olúyọ̀lé ní wọ́n fi ń san igbó tí wọ́n sì fi rìn láti dé oríko Ìjàyè tẹ́ ti fẹ́ lọ jagun, lẹ́yìn tó ṣe yí pé kò gbọdọ̀ ju wákàtí kan lọ fún ẹnìkan ṣoṣo. Nígbà wá gbé lódiwọ̀n, ọmọ ogun tí Ìbà Olúyọ̀lé gbàjọ tí ń gbé lọ Ìjàyè ó lé ní 40,000 o. Ẹlòmíì lé ní irọ́ ni, odidi ọ̀rọ̀ bòmíì níjọba fẹ́ sọ̀tàn tí bá fẹ́ ṣàlàyé nípa ètò ogun.
Bàbá mi Olúwo tilẹ̀ wò, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹ̀lú àkọ́kọ́. Ṣé ẹ gbàgbé bàbá mi kábíyèsí o? Mo jóye wáyé pé Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí náà ò jókòó sílé, wípé ikú tí ọba pa ni ká lọ pàdé rẹ̀ ni ó sọ ní pẹ̀kípẹ̀kí. Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí jáde o, báyìí ló sì fi ìlú Ìjàyè sílẹ̀, ó fodò ọ̀sẹ́, ó forí lé síbi tí Ìbà Olúyọ̀lé ti ń dúró dé pé lónìí ni sọ́sọ́ méjì yóò fojú kanra wọn. Lúpọ̀ Olújìmí l'Amẹ́ríkà, ṣé ẹ ò gbàgbé pé mo sọ wípé ogun yìí ò kò gba ojúmọ́, nítorí wípé àtógun Ìbàdàn àtógun Ìjàyè, wọ́n rí i pé ìjà láàrin ọ̀rẹ́ méjì ni kọ̀ọ̀kan àwọn. Ìjà láàrin Ibà Olúyọ̀lé àti ọ̀rẹ́ rẹ̀ Kúrúnmí Àjàdí Ìgò ìní kọ̀ọ̀kan àwọn. Wọ́n pa ogun tí o, wọ́n sì fi wọ́n ṣẹlẹ́yà lójú ogun pé Balógun lásì lọ sọ́tà rẹ̀ bàbí ọ̀dẹ́rìn lọ Ìbàdàn, bóò ní sọ́tà mi mú ọ. Àwọn ń ṣe ẹlẹ́yà, wọ́n fi wọ́n ṣẹlẹ́yà, wọ́n sì ń ṣe òwò. Dọ̀tún Fámákì lórílẹ̀‐èdè India, sọ gbàgbé pé tẹ́lẹ̀ fi rí bẹ́ẹ̀ ni wípé ọ̀rẹ́ tímọ́tímọ́ ìní Balógun lásì lọ, ogun rojú, ogun òrojú ti ìlú Ìjàyè àti Balógun Ọ̀dẹ́rìnlọ Ìbàdàn. Ìdínú o tẹ́ fi rí i pé ogun yìí ọ̀kà wọn, àárín tàwọn òkú dàrú. Ọ̀rẹ́ ni ọ̀gá àwọn méjèèjì, ọ̀rẹ́ sì làwọn náà, àárín àwọn ọ̀dàrú. Àrà tó bá wù yín ní ká ẹ fira yín dá. Alhaji Yekin ní ìlú Amẹ́ríkà ní Dallas, ẹ̀ gbàgbé yí pé tó ní àná nínú apá kẹjọ, mojóyè wáyé pé Abẹ́òkúta wọ́n pín sí méjì, tí olórí Abẹ́òkúta Sódẹ̀kẹ́ tó ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, nígbà tí Àbàtì tó sì ṣe àtìlẹ́yìn fún Ìbà Olúyọ̀lé ọ̀rẹ́ rẹ̀ Ìbàdàn. Ẹ wo bílẹ̀ Yorùbá ṣe ń dá sí méjì o, ṣe àgbàgbé. Ṣé ẹ gbàgbé pé mo ní ìlú Ògbómọ̀ṣọ́ náà pín sí méjì? Baálẹ̀ Báyẹ̀wù wọ́n ọba Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí lọ, nígbà tí Ògúnròǹbí tó sì tẹ̀lé Ìbà Olúyọ̀lé lọ. Pẹ̀lú mo tún ṣàlàyé fún wa, àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa sí ààrẹ káàkiri àgbáyé. Mo ní Ìbà Olúyọ̀lé wá àtìlẹ́yìn Ìlọrin o, wípé ẹ gbógun wá, ẹ wá dúró ti Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ bá dúró tì wọ́n, wọn ò fi ní lè rójú tiwa. Báyìí ni emir ìlú Ìlọrin tó sì wá tó gbógun dúró ti Ògbómọ̀ṣọ́, àmọ́ Ògbómọ̀ṣọ́ tó fi ọjà jẹ Ìlọrin. Ó jẹ́ ìgbà kejì lẹ́yìn tí ogun Òṣogbo, ọjà ńlá tó jẹ Ìlọrin, wọ́n sì sá, wọ́n forí lé ìlú Ìlọrin padà. Adégbóyèga Philip Suya ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní New York City mò ń pè é. Ṣé ẹ gbàgbé pé mo ní ìlú Ìsẹ́yìn náà tó dá méjì, torí pé àárín ọ̀tá méjì ni wọ́n wà. Apá kan bá Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí lọ, apá kan bá Ìbà Olúyọ̀lé Ìbàdàn lọ. Ẹ wo tí ogun ń dálẹ̀ o, tẹ́ ẹ gbàgbé ara nǹkan tá a mẹ́nu bà lánàá nù fún àwọn tí wọn ò wo tàná, kí wọ́n kágé pépèpé kí wọ́n lè mọ ibi tá a dé dúró ká tó bọ́ sóní. Babátúndé ọmọ òrùn ajẹlẹ̀ ọmọ Rówùsì nílùú UK ní London, ṣé ọ̀gbàgbé pé o tó Ẹdẹ àti Ìwó wọ́n ń bẹ lágọ̀ọ́gùn Ìbàdàn nípìnlẹ̀ Ògùn, àmọ́ wọ́n gbìyẹ́. Ṣé àgbà.
Tí mo sì jóyè wa ní pé nígbà tí ogun láì bẹ̀rẹ̀ tó gba gbogbo ilẹ̀ Yorùbá, tí gbogbo Òkè Ògùn náà dá sí i, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Aláàfin Àtìbà ó lo ọgbọ́n àgbà, ó sì fi ose Ṣàngó pé ohun tí ọba ayé bá gbà tí o, ọba ọ̀run ò gbọ́dọ̀ gbà lágbàtì. Ogun yìí sì wá sópin. Ìparí o, àdúpẹ́, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Ẹ gbà wá bẹ́ẹ̀ lónìí ni, torí pé gbogbo ojú òpó tá a máa ń lò, àwọn oní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àtàwọn tó ṣe pé oní ti dátà nìkan ni, gbogbo ẹ̀ láti gbìyànjú. Bíi mẹ́rin tá a máa ń lò iná ni ò wọlé, ìkan tó wọlé náà ní tó ń ṣe. Ẹ bá wa faradà bẹ́ẹ̀ lónìí ni. Ìta à ń sọ la fi ń pariwo pé káwa náà ó dìde àtìlẹ́yìn la fi ń pariwo, ẹ bá wa faradà ni. Tó torí àsìkò àti bójú òpó ṣe rí, ẹ wá kó àbọ̀ padà. Apá kẹsàn-án ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí mo fẹ́ bẹ̀rẹ̀ lálẹ́ yìí, lásàálẹ̀ yìí. Ìwà tó fẹ́ ká farabalẹ̀ o, ká farabalẹ̀, ká farabalẹ̀, ká wá gbọ́ ìtàn ńlá, ká tó wá kọ́ ẹ̀kọ́. Ogun parí, oníjójú aláyọ̀yọ̀, Ààrẹ Kúrúnmí ó padà sílùú Ìjàyè. Báyìí ni Ìbà Olúyọ̀lé òun náà padà síbàdàn. Ìbà Olúyọ̀lé ò rí Ìjàyè kó, ó kálukú jókòó. Àmọ́ ńgbà tí Ìbà Olúyọ̀lé débàdàn, ojú òpó yìí. Nígbà Ìbà Olúyọ̀lé débàdàn, ó wá bẹ̀rẹ̀ ayé fàmílétè ń tutọ́ ní ayé ọlọ́ba àti ayé ìjẹkújẹ. Bí obìnrin kan bá ń lọ láàrin ìlú, táwọn ẹrú àbáwọn aya rẹ̀ bá rí, wọ́n fà wọlé, wọn ò fẹ́ mọ irú aya ẹni tí ń ṣe, ó di ayinbanu. Lásìkò ìgbà yìí, Ògúnmọ́lá bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ní lóko nígboro Ìbàdàn ni. Ó wá ní onílù kan péré, igi kan bẹ níwájú ilé Ògúnmọ́lá. Ògúnmọ́lá wà ní kí onílù ó gorí igi náà lọ. Nígbà onílù bá wá gorí igi lọ, yóò wá gbélù. Ògúnmọ́lá ìjà àgbòrò ní ọ̀pá dandan dandan dandan, ọmọ àgbórì lọ́wọ́, ọ̀ ń wọ̀nà ọ̀run yàn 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 yàn. Ògúnmọ́lá ìjà àgbòrò ní ọ̀pá dandan dandan, alákọ̀rí jáde jáde wá bá mi jà, alákọ̀rí jáde. Ta lògúnmọ́lá ń bá rí Ọlámilékan?
Kún mi lọ́jọ́ ta rẹ̀, ta tún wà lọ́ta rẹ̀ lùbàdàn bàbá.
Ìbò Olúyọ̀lé ní ń bá wí.
Mú ètò ta.
Olúyọ̀lé burú, Ògúnmọ́lá lágídí. Báyìí ni Ògúnmọ́lá ṣe máa ń lu ìlù tí ó máa fi bú Ìbà Olúyọ̀lé, tí ó sì máa pè níjà. Yóò jókòó lórí òfìfo àgbá ọta ìbọn, yóò sì mú ìbọn lọ́wọ́lọ́wọ́ méjèèjì. Nígbà tí Ìbà Olúyọ̀lé bá gbọ́ nílé rẹ̀, ọ̀gbọ́n ebi ti ń pa kínní ilé fi ń pè mí jà, yóò wá ní wọ́n gbé owó, wọ́n gbé oúnjẹ, wọ́n lọ kó fún Ògúnmọ́lá. Àwọn àgbà òpìtàn sọ fún wa pé tí Ògúnmọ́lá ń dánwò á pé Ìjàyè ló ti ń dánwò fún Ààrẹ Kúrúnmí. Tẹ́lẹ̀ kan bá dẹ́rú ẹ̀ wò, bíbẹ́ lórí rẹ̀. Kábàá tó léwo bí Ìbà Olúyọ̀lé ṣe rí o, wípé wọ́n sọ pé ibà ṣe burúkú ṣe rere. Ṣùgbọ́n kí wọ́n tó kò ní ojú ogun Ìjàyè, ó yé Ààrẹ Kúrúnmí pé balógun òun kò ṣe àtìlẹ́yìn fún ogun tó ń jà. Bẹ́ẹ̀ náà ló sì rí lóye Ìbà Olúyọ̀lé pé balógun òun náà ṣe àtìlẹ́yìn àti gbogbo ọmọ ogun òun. Àmọ́ iṣó inú ẹ̀kú ni àmúmọ́ra, torí wípé wọ́n ṣà ń yìnbọn, wọ́n yìnbọn, wọ́n sì yàwó èèyàn tí ń ṣubú. Nígbà wo èèyàn bá ṣubú jẹ́ tó dìde oró, jẹ́ tó dìde padà pé sọ́bọ̀ ni mo rò pé kan dààmú rẹ jẹ́ ìwọ bá dìde mẹ́rin bàbá kàdàbọ̀ mọ́lẹ̀ ń bẹ́ o. Yẹ̀yẹ́ ni wọ́n ń fi Ààrẹ Kúrúnmí àti Ìbà Olúyọ̀lé ṣe lójú ogun o. Bákan náà mò ń pè fún àtìlẹyìn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pè mí pé ó yẹ ká ṣe sinimá Ààrẹ Kúrúnmí.
Àkọ́kọ́, kìí ṣe sinimá tá a ṣe tá a bá fẹ́ ṣe gan, kìí ṣe sinimá tá a ṣe ní sinimá oníwákàtí kan, èyí táwọn olóyìnbó máa ń pè ní sísìn ni, tó ṣe pé ó lè jẹ́ wákàtí kan, wákàtí kan tí sinimá yóò jẹ́, ó wá lè jẹ́ bíi 50 wákàtí, torí pé ká ṣe ìpìlẹ̀ àwọn bàbá wa, ká fi hàn, ká fi ọlá àti ògo tí ń bẹ fáwọn bàbá wa hàn. Bá a bá ṣe pa àwọn bàbá wa lé sí làwọn òyìnbó ṣe mọ̀ pa lọ́lá sí. Báyìí ó yé Kúrúnmí, ó sì yé Ìbà Olúyọ̀lé. Wọ́n wá ń wá ọjọ́ tí balógun méjì ó pàdé. Àwọn ọ̀gá méjì ti pàdé, ìfẹ́ ká máa dé o, pé Ọlọ́run ó jẹ́ kí ogun mi ò wáyé. Wọ́n tó ń bẹ, wọ́n tó ń tọrọ ogun. Ṣùgbọ́n ìpadàbọ̀ ogun yìí, tí ogun ńlá báyìí bá wáyé, ìtí tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ogun a tó máa burú ju ogun lọ. Ṣé àgbàgbé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ti dá méjì? Lára àwọn ìlú tó gbìyẹ́ ìní Ìwó àti Ẹdẹ wà. Nígbà tí Ìbà Olúyọ̀lé padà dé Ìbàdàn, ó wá rántí ìtí Ìwó àti Ẹdẹ dá lára. Báyìí ló ṣe gbé ogun ládìde. Ọ̀yá, ẹ wá lọ fi ọjà jẹ Ìwó, kẹ́sì wá lọ fi ọjà jẹ Ẹdẹ. Àmọ́ ibi tẹ́ ti ń palẹ̀ ogun mọ́ báyìí ni oníṣẹ́ babawo Olúwo dé àti ti baálẹ̀ Ẹdẹ. Nígbà tí wọ́n dé, Ìbà Olúyọ̀lé atúbà o, jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ o, àwa kọ́ ìlú ni o. Kódà ó dìjà àgbòrò láàrin ìlú pé tí ẹ láṣẹ. Wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn wá. Ìbà Olúyọ̀lé ta wọ́n lójì, wọ́n sì san òjì náà. Ẹni tá a bá láàtàyà lójì ní ilẹ̀ Yorùbá, kí ní jẹ́ bẹ́ẹ̀, Ọlámilékan?
Mo fẹ́ kẹ́ ẹ fulẹ̀ ní bàbá, kò yé mi o, wọn ò mọ̀ o.
Ilẹ̀ máa ń pè pé wọ́n fáìnì èèyàn.
Wọ́n ta lójì.
Ẹ bá ní tàyàn lójì, wọ́n fáìnì èèyàn nu. Báyìí ni Ìbà Olúyọ̀lé ṣe ta Ẹdẹ àti Ìwó lójì o, tí wọ́n sì san òjì náà. Ọ̀pọ̀lọpọ̀ owó, ìlẹ̀kẹ̀, ẹran ni wọ́n kó wá síbàdàn àti ẹrú tí wọ́n fi tu Ìbà Olúyọ̀lé ní inú pẹ̀tọ́ má gbógun wẹ́dẹ o, má gbógun wọ̀wọ́ o, àtú ọ́mú o, Basọ̀run lẹ Yorùbá ni o, àtú ọ́ bá jà o, dáàbò bo lẹ Yorùbá ni o, kò ní bàjẹ́. Ìbà Olúyọ̀lé náà sì fọwọ́ wọ́nú ọgbà síbẹ̀ sọ pé tápá àti Ìbàdàn nu. Ó tún wá ku apá àti ọ̀dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Ṣé o mọ̀ pé lánàá nínú apá kẹjọ mo sọ fún wa pé ilé bí òkú ó ṣe àtìlẹ́yìn fún Ìbàdàn? Báyìí wá ni Ààrẹ Kúrúnmí wá wòye pé ayéga ilé bí òkú, wọ́n ṣe àtìlẹ́yìn fún Ìbàdàn lórí mi. Eléèpo ìjọ ọ̀rẹ́ Ìbà Olúyọ̀lé tẹ́lẹ̀. Ẹ lọ wo ìtàn Ilésanmí ọ̀nbẹ lórí YouTube, ẹ bá sì tẹ́ sórí Facebook náà, ìtàn Ilésanmí ọ̀nbẹ̀ńbẹ̀, akọni Eléèpo. Mo ti sọ ìtàn ẹni ò jẹ́ kí n mẹ́nu bà ọ̀rọ̀ rẹ̀ púpọ̀ nínú ìtàn yìí. Àmọ́ mo sọ fún gbogbo àwọn akọni tí n bá dá akọni tán, wọ́n ò tó mọ̀ ẹ́ jáde. Mo ti sọ fún wa, mo sọ fún wa níjẹta. Báyìí ni Ìbà Olúyọ̀lé àti Eléèpo ọ̀rẹ́ ni wọ́n. Ọ̀rọ̀ pẹ́kọ́ jẹ Balógun Ìbàdàn tó lóun ọ̀jẹ̀ tí Ọ̀dẹ́rìnlẹ̀ jẹ, wọ́n fi tẹ̀m̀bẹ̀lẹ̀kún lé lọ sí ìlú Ìpara. Láti ibẹ̀ ni àwọn àbúrò rẹ̀ ti lọ mú wá. Ẹ wá ràbúrò rẹ̀ àtìpó àti èpo òjò òrùn ó pagi. Ààrẹ Kúrúnmí lọ́mọ̀ pa wọ́n o, torí pé ó ní ọlá wọn ti ń pọ̀. Eléèpo ń bẹ láyé. Eléèpo yìí wá ní Ààrẹ Kúrúnmí wá rán lọ sílé bí òkú. Ọwọ́ afun lóhùn pé òru ni kó kó wọn o, tọ́lá àwọn aráalé bí òkú mọ ọfà ta o. Nílẹ̀ Yorùbá wọn láwọn aráalé bí òkú wọn mọ ọfà oró ṣe jù, wọn ò sì fi àṣírí ọfà oró ìhàn ẹnìkankan. Kò sẹ́ni tí ọfà oró lé bí òkú lè bá kó sì wù kó jẹ́ akọni tó ọ̀run làlà. Ibi tí Ààrẹ Kúrúnmí, mo kí ọ káàbọ̀ Lukman Olújìmí, wọ́n ti darapọ̀ mọ́ wa. Ibi tí Ààrẹ Kúrúnmí tó rán Eléèpo lọ nìyí. Gẹ́gẹ́ bí àwọn àgbà ṣe sọ fún wa, tí Eléèpo bá ń lọ sí ogun, òní ò légun, yóò sì gbébọn rẹ̀ kọ́ èjìká bí ìpẹ́ẹ̀rẹ̀ ọmọ ogun ni. Tó bá dójú ogun tán, yóò lé ogun. Tó bá ti lé ogun, torí pé àwọn ọ̀tá ti sá sẹ́yìn, nígbà náà yóò wá fà sẹ́yìn pé kí wọ́n máa jà lọ. Yóò wá máa wo bóòlù ogun ṣe ń lọ. Tó bá ti rí bí kùdìẹ̀kudiẹ, yóò tún padà wá gba àkóso ogun wájú pẹ̀lú àwọn ọmọ ogun tí wọ́n kó jọ sẹ́yìn. Àwọn aráalé bí òkúta ti mọ Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí pé kò lẹ́mìí ìdáríjì àti pé ìkà èèyàn ni. Àwọn náà ti wá múra.
Àwọn igi ńláńlá tí ń bẹ́nu wọn àti inú igbó, wọ́n gbé àwọn kòtò sábẹ́ igi táwọn èèyàn bẹ́ńbẹ́. Ẹ máa ṣọ́ wọn. Wọ́n fi àwọn èèyàn sọ́nà jíjìn. Tí ẹ bá rí nǹkan kan tó rú nínú igbó, ẹ já mọ̀ nǹkan náà tí ń bọ̀. Báyìí wọ́n ṣe ń ṣọ́ wọn o. Nígbò di ọ̀sán ọjọ́ kan, olóńgbò ta baálẹ̀ ilé bí òkú yí pé ogun ló ń bọ̀ o láti Ìjàyè, ẹ̀rù jẹ̀jẹ̀ akọni eléèpo tó kú òǹbàdàn wá bá rẹ Kúrúnmí ìní gbógun bọ̀. Báyìí làwọn ará ilé bí òkú bẹ́ẹ̀ ṣe múra nínú wọn ti lọ jáde, wọ́n dúró nínú igbó. Nígbà òdi òru pé kó wọ́n wọlé bí òkú kókó lójijì, wọ́n jáde síra wọn gbàgbàgbàgbà, ìbọn ró. Àwọn ará ilé bí òkú ò níbọn ju ọfà lọ, wọ́n ń ta ọfà. Àmọ́ ọwọ́ dùn àwọn ará ilé bí òkú, wọ́n sá sẹ́yìn ìfẹ́ àfẹ́wé, wọ́n sá lọ lùlù wọn. Nígbà wọn wá sá lọ lùlù, kí ló ṣẹlẹ̀? Onílù wọn bẹ̀rẹ̀ sí ní lùlù kíkankíkan, wọ́n ń lùlù ogun. Báyìí ni wọ́n ṣe ń lùlù tí wọ́n ń pe eléèpo pé kó wá légun gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, kí àwọn lè kó ilé bí òkú. Wọ́n lùlù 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 lùlù, ọwọ́ ro nílùú o. Lágbèdè àsìkò tí wọ́n fi ń lu ìlú yìí, ọ̀fọ̀rọ̀ ti bá akọni eléèpo, àwọn ọmọ ogun rẹ̀ ọ̀mọ̀. Wọ́n rò pé gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ ó ti padà sẹ́yìn. Ó wà ní abẹ́ igi, ó fẹsẹ̀ kan lélẹ̀, ó fi ẹ̀yìn ti igi. Bí wọ́n ṣe ń lùlù jẹ́ pé eléèpo eléèpo jẹ́ fìlú pé ọ̀nà fún rẹ̀ ti ń gbẹ, ohùn rẹ̀ ò jákè. Ó gbébọn rẹ̀ tì, ó forí lélẹ̀, eléèpo sorí kọ́, eléèpo lọ o, eléèpo lọ o. Ọ̀kan nínú àwọn akọni nílẹ̀ Yorùbá tí orúkọ rẹ̀ da jìnnìjìnnì gbogbo ìlú, tó lágbára, tó lógo. Àmọ́ nígbà tó ti kúrò nìbàdàn, ògo rẹ̀ bẹ̀rẹ̀ sí ní dínkù. Ibi tí màá ti kúrò tógo mi ò fi bàjẹ́, Ọlọ́run má jẹ́ kúrò ńbẹ̀ o. Ibi tí màá sì kúrò tó pé bòmíì tí ń bá dé lògo mi ò fi búyọ, ògo èmi àti ẹ yóò búyọ, ìràwọ̀ wo ní wọ́ọ̀kùn àti ẹ náà láàmì lẹ́kan. Báyìí ni eléèpo ṣe kú. Nígbà òdìjọ́ kejì, àwọn aráalé bí òkú wọ́n jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbókú àwọn èèyàn wọn. Wọ́n rí òkú eléèpo, wọ́n wá fi òun ránṣẹ́ sí àgọ́gun Ìjàyè pé ẹ̀yà ará Ìjàyè tẹ́ ẹ wógun, ẹ wà àárín yín ta lẹ́sẹ̀ fẹ́ kú o. Wọ́n láwọn ṣàfẹ́kù eléèpo, wọ́n gé orí eléèpo pé eléèpo ti kú o. Ogun eléèpo fi ìbànújẹ́ padà sí Ìjàyè lọ́dọ̀ ààrẹ Kúrúnmí. Wọ́n gé orí eléèpo, wọ́n sì gbé sínú igbá, wọ́n gbé sọwọ́ síbàdàn lọ́dọ̀ Ìbà Olúyọ̀lé. Ìwádìí ò já mọ àrà tí Ìbà Olúyọ̀lé fi orí ọ̀rẹ́ rẹ̀ dá o. Àmọ́ o, ọ̀bọ jẹ ni o, ó bò mọ́lẹ̀ ni o, ó fi jóògùn o. Àmọ́ tá a mọ̀ tó dájú ni wípé ọ̀dọ̀ ọba Olúyọ̀lé ni wọ́n gbé orí eléèpo lọ. Báyìí ni a ṣe pàdánù akọni pàtàkì tí orúkọ rẹ̀ ń di ẹ̀rù jẹ̀jẹ̀, àmọ́ tó finú tán ọ̀rẹ́ rẹ̀ tí ọ̀rẹ́ rẹ̀ dà á, eléèpo. Gẹ́gẹ́ bí tá a gbọ́, ní sáà kan tí eléèpo bẹ́ ń bàdàn, ó fẹ́ gbé ogun lọ sí ìlú Ìwó. Babaláwo kan wá ń dífá pé wáì a ọwá ń dífá pé eléèpo nǹkan kan o, Ọ̀rúnmìlà ló gbógun dókè odò yìí, ń sì ṣe wá kú nílẹ̀ ìtọmọdọmọ. Ọmọ rẹ̀ tí wàá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wá ní bàbá mi òdìlẹ̀ ń dáfà yìí. Ìgbà ọba ńlá ọmọ ń kò lórí bí mo ṣe ń fẹ́nu kí n tó máa dá ìyá rẹ̀ sọ̀rọ̀ tó gbọ̀n nǹkan àṣírí ọ̀rọ̀ lẹ́lẹ́kejì. Ní tó sì fẹ́ wí láàkọ́ sọ pé eléèpo nǹkan kan Ọ̀rúnmìlà ló gbógun dókè odò yìí ṣe wá kúnlẹ̀ tọmọdọmọ. Ní tó fẹ́ wí ni pé Ọ̀rúnmìlà nǹkan kan o, eléèpo ló gbógun dókè odò yìí ṣe wá kú nílẹ̀ tọmọtọmọ. Nígbà tó gbọ́ ọmọ rẹ̀ kò pé bí mo ṣe ń fẹ́nu kí n tó máa dá ìyá rẹ̀, bí mo ṣe ń dànù kí n tó máa fẹ́ ìyá rẹ̀ ló fẹ́ wí. Bí orúkọ eléèpo ṣe di ẹ̀rù jẹ̀jẹ̀ tó ń gbà nu o. Ìlú Ìwágbà láti bí eléèpo. Ìlú Ìwágbà, ogun ti pa ìlú Ìwágbà ìrẹ́ o. Lára àwọn ogun ìlú Yorùbá tí ogun Fúlàní Ìlọrin tó parẹ́ ní ìlú Ìwágbà. Odidi ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀ lọ́jọ́ iwájú.
Bàbá, ẹ wá dákun, nígbà tán górí eléèpo, ààrẹ kún mi lẹ́ẹ̀kan, ebi kún mi lọ́mọ lógún, ó sì yẹ pé ìbọn ojú ẹ̀ náà wà lọ gbórí ẹ̀ fún.
Kúrúnmí lọ́rùn lọ pé kó lọ kó lù ú, kó lọ kó ilé bí òkú.
Ó lẹ́ẹ̀kan gbórí ẹ̀ lọ fún.
Nǹkan olórí ogun tiwọn làwọn lọ gbógun orí fún bá ti ṣẹ́gun o.
Òkè olórí ogun tí
wọn ni wọ́n lọ gbórí pé orí ọ̀tá ní òkè balẹ̀ mọ̀ pé bàbá o, àwa náà fakọyọ ọ̀pẹ, àwa náà fẹ́ fi gba àwọn ipò lọ́dọ̀ Ìbà Olúyọ̀lé nù. Bàbá o, nígbà ogun dé ọ̀sìn bàbá èèyàn àjàlọ ayìnbọn lọ́ọ̀tún, ayìnbọn lọ́ọ̀sì.
Bẹ́ẹ̀ lélẹ́ èpo ṣe bíi pé kò sírú òun. Nígbà mo gbé ọfà, mo fà í para, ìkíní mú ó ṣe báyìí. Mo ní kí ni Ìbà Olúyọ̀lé ọ̀kadì. Wọ́n gbọ́dọ̀ gbé orí rẹ̀ lọ kí wọ́n tó wáá fi ìròyìn kún pé báwọn ṣe ṣẹ́gun. Báyìí ni eléèpo ṣe lọ. Ṣé ẹ̀ ń dè o? Ìtí ń ṣẹlẹ̀ lẹ́yìn ogun bá tẹ̀dọ́rẹ̀ ní ká fi ṣọ́ra o. Ẹ̀yin ọ̀rẹ́ méjì, ibi tí àwọn àgbà sọ pé ibi tí erin méjì bá ti jà, koríko bẹ̀ ni ó jìyà láláì mọ̀dí. Ìdí nìyẹn o. Ọlámilẹ́kan Sunday.
Mò ń de bàbá.
Ọlámilẹ́kan sọmọ yìí pé ààrẹ Kúrúnmí lọ́rùn eléèpo lọ sílé bí òkú. Ìṣẹ̀lẹ̀ kan tó wáá ṣẹlẹ̀, ó rí pé níbẹ̀rẹ̀ mo jóyè wáyé pé ìbẹ̀rẹ̀ kodò àti Igbó Ọ̀rà àti Pákó àwọn ṣe àtìlẹ́yìn fún Ìbà Olúyọ̀lé. Ààrẹ Kúrúnmí ló yẹ kí wọ́n bá lọ. Ṣàgáhùn, ìlú kan wà ń bẹ̀ ń bẹ̀, Ṣàgáhùn, Agídí ló kọ baálẹ̀ ẹ̀bẹ̀. Òun wá ń ṣe àtìlẹ́yìn fún ààrẹ Kúrúnmí Ìjàyè. Ó wá rí i pé àǹfààní ńlá leléyìí. Òjé ń gbé náà ilé náà jáde, ilẹ̀ tí ń bora. Ó wá rí i pé àǹfààní ńlá nìyí. Báyìí ló ṣe gbé ogun ńlá tó lọ gbé ti Igbó Ọ̀rà. Nígbà ogun yìí dé Igbó Ọ̀rà, àwọn agbára Igbó Ọ̀rà gbìyànjú, àmọ́ nígbà agbára wọn ò ká, wọ́n wá ránṣẹ́ lọ sí Ìbàdàn. Ìbà Olúyọ̀lé bàbá ẹ gbà wá o, Ìjàyè la gbé o, tí Agídí àbúrò Kúrúnmí Ìjàyè ní amóríwá o, kì í ṣàbúrò rẹ o, kọ́rọ̀ ọba àlejò ni o, ló ní amóríwá o. Lọ́ba bẹ̀rẹ̀ sí ní lagídí pọ̀ wọ́n kò gbó ọ̀ra o. Báyìí ni Ìbà Olúyọ̀lé ṣe gbé akáwo dìde wọ́n á kọrí sí Igbó Ọ̀rà lọ dáàbò bo Igbó Ọ̀rà. Àmọ́ ńgbà tó débẹ̀, ó rí i pé ogun ńlá ni Agídí gbàjọ. Báyìí ni wọ́n ṣe ránṣẹ́ padà sí Ìbàdàn. Ìbà Olúyọ̀lé wá gbé Òsì Balógun Ọpẹ́ Àgbé, ó gbé dìde, àti Sẹ́ríkì Ìbíkúnlé àti àwọn bàdà. Ọ̀yá, ẹ dìde, ẹ wá lọ sí Igbó Ọ̀rà. Nígbà táwọn wá ń lọ, wọ́n dúró ní Ìbẹ̀rẹ̀kodò. Nígbà wọn wá dúró ń bẹ̀, ibẹ̀ wọn Sẹ́ríkì Ìbíkúnlé àti Òsì Balógun Ọpẹ́ Àgbé ń bẹ̀ ń bẹ̀. Wọ́n wá rán ọ̀pọ̀lọpọ̀ àwọn ogun lọ. Àmọ́ Balógun Lásì lọ Ìjàyè, ààrẹ Kúrúnmí ti rán wá ní sáà àgbà náà nígbà táwọn ò fi débẹ̀. Nígbà wọn wá débẹ̀ tán, àti Ọpẹ́ Àgbé o, àti Sẹ́ríkì Ìbíkúnlé o, àti gbogbo ogun Ìbàdàn o, àti gbogbo ogun Igbó Ọ̀rà, kò sẹ́nì kankan tó lè mú Balógun Lásì lọ. Báyìí ni wọ́n ṣe kó gba àwọn èèyàn Igbó Ọ̀rà sá kúrò lọ sí ìlú Pákó. Ibẹ̀ wọ́n wá sá lọ. Wọ́n wá ránṣẹ́ sí Ìbà Olúyọ̀lé ńlẹ́ pé bàbá o, ọ̀rọ̀ yìí ti kọjá bá a ṣe ro, Balógun Lásì lọ, ó ti wá gba àkóso ogun o.
Ẹ kọ́rọ̀ rẹ̀ náà lọ bàbá.
Ọ̀rẹ́ rẹ̀ wónú.
Ọ̀dẹ́rìn lọ ni.
Ọ̀kàrẹ̀. Ìbà Olúyọ̀lé wá ríbi tó ti ṣe àṣìṣe ipé ogun láàrin balógun sí balógun ni. Báyìí ni Ìbà Olúyọ̀lé ló ṣe gbé Balógun Ọ̀dẹ́rìnlọ dìde tó Ọ̀dẹ́rìnlọ o, wá lọ sójú ogun ńlá o. Ọ̀dẹ́rìnlọ gbé ọ̀pá Ọ̀rànmíyàn jáde, ọbọ̀ ọ̀pá Ọ̀rànmíyàn níbi tá à ń pè ní Ọ̀rànyàn nílùú Ìbàdàn lónìí. Nígbà tí wọ́n bọ Ọ̀rànyàn tán, wọ́n bọ òrìṣà ogun Ìbàdàn. Ìjọ tí bá fẹ́ sọ nípa òrìṣà ogun, bàbá wa ti dẹ́ nǹkan burúkú wò. Ó mà ṣe o, ó mà ṣe o. Nígbà Balógun Ọ̀dẹ́rìnlọ tó dé odò ọ̀nà, sọ pé mo sọ fún ọkọ rẹ̀ làwọn méjèèjì, ó wá ránṣẹ́ lọ bá Balógun Lásì lọ Ìjàyè. Mo kí ọ o, Balógun ọ̀rẹ́ mi o, pẹ̀lẹ́ o, mo gbọ́ wọn lọ́ọ́ fakọyọ o, wọ́n lọ́ọ́ ń dẹ̀ àwọn ọmọ mi láàmú. Èmi ọ̀rẹ́ rẹ Balógun Ọ̀dẹ́rìnlọ Ìbàdàn, èmi nu o, èmi tí mo ṣẹ́gun Ìlọrin tẹ́nìkan kan ọ̀dàn wò rí, mo ti ń gbógun lábọ̀ o, mo ń gbógun lábọ̀ o, ọ̀rẹ́ mi méje ń bọ̀ o.
Ìfẹ́ dalẹ̀ ọ̀rẹ́ o, má jẹ́ ń bọ̀ o, tí n bá dé o ò lè dúró de ogun tí mò ń gbé bọ̀ o. Nígbà tí oníṣẹ́ dé ọ̀dọ̀ tẹ́ ń jíṣẹ́ fún Balógun Lásìlọ, ó wò títí tí ẹ bá mi kí ọ̀rẹ́ mi o, ẹni mo ní mo yìn ín o, kó kú ogun tí ń gbé bọ̀ o.
Lásìlọ.
Kí ló rò pé ẹ kó wí? Apẹ̀wọ̀n ni alágbára sálágbára, Ọlámilẹ́kan alágbára sálágbára.
Ó yẹ kó ní ẹ ó bẹ́mi náà lákọni ni àbí.
Yóò bá alákọ̀ọ́ni. Ọlámilẹ́kan.
Bàbá.
Balógun Lásìlọ ó hùwà gẹ́gẹ́ bí ẹni tó ní rẹ̀ pé ó mọ̀ pé mọ̀jàmọ̀sá la fi mọ iye akọni lójú ogun. Ṣé ìlú Ìjàyè kọ́kú ni ó ń gbógun bọ̀? Agídí ló kú ló béèrè èṣù. Balógun Lásìlọ ó gbé ogun rẹ̀ o, ó gbé kúrò, ó padà sílùú Ìjàyè, ó fagídí lẹ̀ pẹ̀lú wàhálà rẹ̀. Ọjọ́ tí Balógun Ọ̀dẹ́rìnlọ wọ ìlú Agídí, ọjọ́ náà ni ọwọ́ ba Agídí, ó jábọ́ ní òkè Tápà, wọ́n sì pa oko. Balógun Lásìlọ Ìjàyè kò dúró de Balógun Ọ̀dẹ́rìnlọ Ìbàdàn o, ó padà. Báyìí ni wọ́n ṣe ṣẹ́gun o, tí ọkàn Igbó Ọ̀rá balẹ̀, àwọn ará Igbó Ọ̀rá padà sí Igbó Ọ̀rà. Ìdí nù tó pé àwọn Ìbàràpá méjèèje wọ́n fi bá Ìbàdàn lọ dòní. So ti nípìnlẹ̀ ńlá mo sọ pé Ìbàdàn ló ní Igbó Ọ̀rà, Igbó Ọ̀rà ló ní Ìbàdàn. Gbogbo àwọn Ìbàràpá méjèèje ẹja ṣera wa lọ́kàn o, àti gbogbo ìlú nílẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Kogi, àtòfidé Benin Republic àti ilẹ̀ Togo ibi táwọn ọmọ Yorùbá wà, ẹja ṣera wa lọ́kàn tó fi mọ́ gbẹ̀yọ́ ọmọ Yorùbá tẹ̀ ń bẹ káàkiri àgbáyé, ọ̀dọ́wọ́ gbogbo wa o.
Abẹ dákun kẹ̀kẹ́ tó lọ dákun, ẹ tó pa eléèpo, ǹjẹ́ wọ́n ó lóko pàtó ẹ tó tàfà bí wọ́n ń tafà lọ́fà káwọn ọ̀sà ìdí bá?
Ọ̀kàrẹ̀, a lè sọ pé nìkan kan sọ pé òní ò léegun, ṣùgbọ́n ẹni tó dájú ni pé wọ́n ó ti yan àwọn èèyàn pé ẹ ṣáà da ọfà bó wa bá ibi tó bá wà. Ó sì ṣeé ṣe o kó ṣe pé ọ̀pọ̀ ogun burú, ogun mọ̀rọ̀rọ̀ ẹni ogun pa àpagbé, ogun ní sí ní mú, èpè kì í sí ní pa, ọfà lé ọfà kọfà lè bá a.
Ẹ dákun, ìgbà tó fà wá bá wọn, ṣé àwọn ọmọ ẹsẹ̀ nǹkan ọmọ kan fà ti bá ni?
Ọlámilẹ́kan lóru lójú ogun tó kálukú ti mọ sáyé, àwọn ọmọ lé ó kálukú ti lọ ọ̀pọ̀ òsì ni òru ní tó bá ti légun nígbà wọn ti sá sẹ́yìn, wọ́n rò pé ó ti dúró gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, àwọn ó ti lọ jìnnà, wọn ò mọ̀ pé ó ti wà níbi tọ́fà ti bá. Ó sì ṣeé ṣe ibi tí wọ́n bá gbà lọ́kọ́ wọn gbà padà. Nígbà wọn ò sì mọ orígbògbójú ogun ni wọ́n máa ń sángbó ni pé káwọn lọ kóòlù lóru, wọn ò ní mọ, wọn ò ní tètè mọ déédéé ibẹ̀ padà. Ẹ̀ẹ̀kejì tẹ́ bá tó wá lọ bá àwọn nígbà wọn ò ti rí olórí wọn, ó léwu fún wọn kí wọ́n tó padà lójijì, kí àwọn ọ̀tá tí wọ́n lé lọ kí wọ́n mọ̀ tó padà wá tó máa lé àwọn náà.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun.
Lẹ́yìn ọjọ́ 13 tí Balógun Ọ̀dẹ́rìnlọ Ìbàdàn tó fi ìlú Ìbàdàn sílẹ̀, ó padà sí ìlú Ìbàdàn o, ó lu ìlú Àjàṣẹ́, ó lù wọ Ìbàdàn.
Ẹ bàbá, ẹ wá dákun, mo tún béèrè kan, ipò ọ̀hún gan, ipò Ọ̀dẹ́rìnlọ tí ń fakọ́ yọ, ṣé ipò ní máa ń mú wọn dá lágbára sí ni, àbí akíkan ṣé ní bá dépò wọn máa ń gbé nǹkan mì sí ni, àbí ká tó débẹ̀ àbá ìwọ̀nba agbára tó ti ní ká tó jẹ́ náà ni?
Ọ̀kadì Ọlámilẹ́kan, ó rí bẹ́ẹ̀ bá ti di ọba, ó ti ba lórí gbogbo nǹkan. Bẹ́ẹ̀ bá ti di balógun ìlú, ẹ̀rù ogun kan kò ní bà, òun gan ti di, ó ti di òòṣà. Bẹ́ẹ̀ náà ní ẹ̀ bá ti di ọba, ọba ba lórí ohun gbogbo. Tẹ bá lẹ fẹ́ bọ òòṣà, tó bá lẹ bá ń bá bọ òòṣà lù kò sí tẹ́ ẹ ṣe, ọba gangan lòòṣà, torí aṣojú Ọlọ́run ni àwọn ọba. Bẹ́ẹ̀ náà ló sì ti rí fún aṣíwájú àtolórí kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ bá jẹ́ gómìnà lónìí, kò sí tó fẹ́ bà lẹ́rù, òní ń darí gbogbo ìlú. Bó ṣe rí nù.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun, ẹ ṣeun.
Tó lóòótọ́ ni Ọ̀dẹ́rìnlọ padà dé Ìbàdàn, wọ́n lu ìlú Àjàṣẹ́ wọ Ìbàdàn, àmọ́ àánú ṣe ni o, bàbá tó rán wọn lọ sógun, ibo Olúyọ̀lé ò lè jáde wá pàdé wọn o. Nígbà wọn fi padà wọ Ìbàdàn, orí àmódi ni wọ́n bá ibà Olúyọ̀lé.
Kí náà pè lámòdì bàbá?
Ó ti wà lórí àárẹ̀ ọlọ́jọ́ tí ò ṣeé wò, tó ṣe yí pé èèyàn ti jákàn yí pé ikú ló kù tá à ń retí. Ìta gbọ́ ni wípé nígbà gẹ́gẹ́ bí olórí ìlú, Ìbà Olúyọ̀lé gbọ́dọ̀ gun ẹṣin kó máa kí àwọn ilé akọni kọ̀ọ̀kan tó lọ sójú ogun, yóò máa kí wọn káàkiri yí pé tó ẹ ǹlẹ́ o, ẹ kú ìmúlé lọ́wọ́ o, bó o ní sẹ́kọ̀ rẹ ọmọ o, ọkọ yìí o, à ń gbúròó ohun àlàáfíà wọn wà o. Ibi tó ti ń lọ ibẹ̀ lẹ́sìn ti jùnú. Ẹṣin dá Ìbà Olúyọ̀lé o, ó sì gba ọgbẹ́ inú, internal injury kọ́lẹ́ máa ń pè é. Ọ̀rẹ́ ńgbà kò sì sáyè pé kí wọ́n ṣe operation fún ọgbẹ́ inú tó ṣe pé ó ń ṣe ẹ̀jẹ̀ ní àṣesínú. Lẹ́yìn ọjọ́ 5 tí Ọ̀dẹ́rìnlọ Ìbàdàn padà wọ Ìbàdàn, Ìbà Olúyọ̀lé jáde láyé o. Ìbà Olúyọ̀lé lọ o. Ìbà Olúyọ̀lé lọ.
Akọni lọ.
Akọni lọ o. Ìbà Olúyọ̀lé kú o. Ìbà Olúyọ̀lé lọ. Báyìí nílẹ̀ Yorùbá yìí ṣe pàdánù alágbára, akíkanjú àti èèyàn takuntakun, olówó ọlọ́rọ̀, ẹni tó ṣe wípé olómọ ògo bá ìlú Ìbàdàn di òní. Ìdí rèé o tá a fi ń pe Ìbàdàn ní ilé Olúyọ̀lé. Olúyọ̀lé lọ o. Ikú pa Olúyọ̀lé Ìbàdàn, ọmọ ṣe o. Ikú pagbe bí ẹni tí ò ní aró, ikú pa àlùkò bí ẹni tí ò lè kun, tí ò lè dáró, ikú pa lékèélékèé bí ẹni tí ò lè pa tí ẹ̀rí nǹkan bí ẹni tí ò lè kun ẹfun. Ìdárò akọni èèyàn tó lọ́nu o. Báyìí ni Ìbà Olúyọ̀lé, báyìí ló ṣe lọ o. Ìbà Olúyọ̀lé jáde láyé o. Ìbà Olúyọ̀lé jáde láyé.
Jàre olóhùn ni àrólù owó ni wọ́n ọmọ. Ààrẹ kùsì mọ̀délé ọkọ̀ tó ní dandan wo jí gbàgbọ́ ọmọ òjò. Oní mi òjò ọmọ àrólù owó. Ọlá mi òjò ọmọ ọdọ́gbọ́n yọké. Òjò ọmọ àbárẹ̀ mi ò ní jàmbá àgìdè dákun jẹ́lá wọlé fò nípò mi mọ́lá mọ́lá mọ́gẹ́sì mi jáwé ọjọ́ lọ́tọ̀ ní dandan kálukú lọ́jọ́ ìyá rẹ̀ lójú.
Olúyọ̀lé ọmọ àjòrò sùn.
Ṣé ń gbọ́ Olúyọ̀lé nìbàdàn?
Ìbàdàn ní bánidọ̀já ìyíra ní lọ sógun ìjà gbòòrò ní ìjà gbogbo Ìbàdàn. Àwọn ọmọ akọ́sásámọ̀ sáṣẹ́ ẹ̀túndé.
Àwọn làgbó yàyàyàyà mọ́mọ́ yà.
Òkè
Òkè sùúrù ìlú gbogbo àfi pọ̀ sábà rí igbó dúdú tí bàbá wa fi pológun.
Ológun
ò ní gbére, ọ̀sà àbárí ò gbọ́dọ̀ jà bí jọjọ́ bá dìjọ́ ọjà.
Ìyájọ́ ránṣẹ́ lọ sábàrí. Ìjọba ní kiri ẹ̀jẹ̀ jọ ránṣẹ́ pológun. Àgbò dúdú
tí bàbá wa fi pọ̀ sábà rí, ewúrẹ́ dúdú bàbá fi ń pológun.
Màrímà kọ́kún. Ìbàdàn ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Kíkúnlé, ìlú Ògúnmọ́lá olódò òkè ìlójú ògùn ọ̀pọ̀ kẹ̀kẹ́rẹ́ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá yòókù máa
Àṣìṣe nu. Àgbàlá Ògúnmọ́lá kọ́, àgbàlá Àbíkúnlé ni. Àgbàlá Àbíkúnlé ló tó kòkò sáré. Sọ̀bọ́ yọké ọmọ àríkè yọ gángan.
Òjò láàárọ̀ mi wẹ̀lẹ̀ àrólú, àrólú owó, olókùn yá ògbójò, sọfáyọ pé ọmọ kẹ́mi òjọ́tọ́yà kí a má ṣe gbé mi fún ọ̀yà kẹ̀yìn òjò tó ṣá. Ẹ má ṣe gbé mi fún ọ̀sà láwẹ̀, ṣebí kẹ́mi fẹ́ di ké àkútẹ̀.
Báyìí ni Ìbà Olúyọ̀lé ṣe lọ o. Alágbára lọ nílẹ̀ Yorùbá, ẹni tó mú ògo bá ilẹ̀ Yorùbá, tó dáàbò bo ilẹ̀ Yorùbá, tí ò sojo, tó ṣẹ́gun Ìlọrin, tó pin Ìlọrin nípa àti kó gbogbo ilẹ̀ Yorùbá. Orúkọ Ìbà Olúyọ̀lé ò lè parẹ́ nínú ìwé ìtàn láéláé o. Ìdí nù títí di òní, Ìbàdàn nílé Olúyọ̀lé ìlà ń pe Ìbàdàn.
Èso bá ti gbalẹ̀sẹ̀, ajá kì í fi aṣọ ẹ̀sà ògbìn, ará ògbójò.
Bákan náà o, ọmọ ọmọ Aláàfin Abíọ́dún Adégoolú ìní Ìbà Olúyọ̀lé nídìí ìyá, tó sì jẹ́ ọmọ ọmọ Basọ̀run Yàmbá nídìí bàbá. Olúkúoyè lórúkọ bàbá rẹ̀ o. Olúkúoyè lórúkọ bàbá Ìbà Olúyọ̀lé. Ìbà Olúyọ̀lé, ìdínú o tá a fi fi orúkọ rẹ̀ sọ ọjà Ìbàdàn tá a ń pè ní ọjà Ìbà. Kìí ṣe ọjà ọba o, bí àwọn tí wọn ò mọ nǹkan ṣe mọ́, kìí ṣe ọjà ọba o. Ọjà Ìbà, ọjà Ìbà, ọjà Ìbà ni.
Bàdélé àrólù o, bàdélé àrólù, òjò ló rọ̀ ní.
Lásìkò gbọ́ Olúyọ̀lé nílẹ̀ Ìbàdàn, ó mú iṣẹ́ àgbẹ̀ lọ́kùnkúndùn, ó mú ìlọsíwájú bá iṣẹ́ àgbẹ̀ ilẹ̀ Ìbàdàn. Báyìí ní ilẹ̀ Yorùbá ṣe pàdánù akọni. Wọ́n gbọ́ ikú Ìbà Olúyọ̀lé ní ìlú Abẹ́òkúta, wọ́n fọwọ́ gbárí pé nǹkan ṣe wá nílẹ̀ Yorùbá.
Àfọ́mọ́ bí lọ́jẹ̀ ló lè fi ṣeré o.
Wọ́n gbọ́ ikú Ìbà Olúyọ̀lé ní Ilé Ifẹ̀, àgbọ́sọgbánù ni pé nǹkan ṣe o. Wọ́n gbọ́ nílẹ̀ Èkìtì, wọ́n gbọ́ ní ìlú Òṣogbo, kódà Emir Kánò gbọ́. Wọ́n gbọ́ nílùú Ìlọrin wípé Ìbà Olúyọ̀lé lọ, Báṣọ̀run ilẹ̀ Yorùbá lọ.
Wọ́n túfọ̀ Ìbà Olúyọ̀lé fún Aláàfin Àtìbà. Akọni ò gbọ́dọ̀ sójó ni, ọba ò gbọ́dọ̀ sunkún, ọba ò sì gbọ́dọ̀ banújẹ́. Bàbá wàrà ròyìn pé nǹkan ṣe wá nílẹ̀ Yorùbá. Ìbà Olúyọ̀lé lọ, ọ̀rẹ́ mi lọ, ẹbí mi lọ, ẹ̀jẹ̀ mi lọ. Báyìí ni Ìbà Olúyọ̀lé ṣe kú o. Tí Ìbà Olúyọ̀lé kú, Ọlámilẹ́kan, Ìbà Olúyọ̀lé ní alágbára ni ẹni tí ń kó ìpayà bá Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ló ti lọ yìí. Ṣé ààrẹ Kúrúnmí ọ̀wà kógun wá bàdàn báyìí nígbà tí ó sì.
Ǹjẹ́ ní ìbèrè náà ni pé kí n má yanu pé nígbà tí Kúrúnmí gbọ́ kí n ṣé kò ká Kúrúnmí láì ìbọ̀ rẹ̀ náà jọ níyàn bàbá.
Ọ̀kàrẹ̀ Yorùbá ní bàbá ìjà bíi kákúkọ̀ ọ̀ká Kúrúnmí lára. Tọ́rọ́ mọ̀ yìí pé lóòótọ́ làwọn lè máa jà, bó bá pẹ́ títí á parí rẹ̀. Ọmọ ọsẹ́ tí ikú Ìbà Olúyọ̀lé tí ó dálẹ̀. Àmọ́ àwa dúpẹ́ o, Olúyọ̀lé lọ lọ o, àwọn akọni ọ̀lọ́ nìbàdàn. Olúyọ̀lé ti wá lọ báyìí, ó wá kù ààrẹ Kúrúnmí nìkan ṣoṣo ní alágbára. Àmọ́ Ọ̀dẹ́rìnlọ ń bẹ nìbàdàn, tó sì ti tá a ti lérò yìí pé Ọ̀dẹ́rìnlọ ní ó bọ́ sórí baálẹ̀ Ìbàdàn, kò lè jẹ́ Basọ̀run o. Ọ̀dẹ́rìnlọ yìí sọmọ ìdílé Basọ̀run, ọmọ Olúpọ̀nà lẹ́gbẹ̀ẹ́ wo ni Ọ̀dẹ́rìnlọ? Torí irúwọ́ ògiri wá ní gbogbo àwọn tó tẹ Ìbàdàn. Ìjẹ́ Ọ̀dẹ́rìnlọ ìjọ jẹ baálẹ̀ Ìbàdàn bí? Ìjẹ́ ààrẹ Kúrúnmí yóò gbógun lọ Ìbàdàn bí? Àti ìgbọ́n kankan. Ìtàn tó ń tẹ̀síwájú o, ìtàn ń tẹ̀síwájú. Á pàdé o ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday lórí apá kẹwàá ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí lọ́la o, lágbára Ọlọ́run. Ìlú Ìlọrin láti pàdé mi o lórí rédíò Sobi FM ní aago 9 alẹ́ ọ̀la ti Nàìjíríà, lórí ètò tá a pè ní Orísun Ìtàn nílùú Ìlọrin. Ìlọrin Àfọ̀njá wa kan náà ni ẹnu dùjúyọ̀ Gèrè Álímì, níbi tọ́lọ́wọ́ ti ń mọ́wọ́ o, tálásọ ń má sọ. Ìfẹ́ àfẹ́jù Àlùkùránì ló jẹ́ kí Ìlọrin ó jogun àṣírí. Ẹ pàdé mi o. Ẹ bá fẹ́ gbọ́ ètò káàkiri àgbáyé, ẹ lọ sórí www.sobifm.com/listen ilé fi gbọ́ ètò ní Sobi FM lọ́la. Àwọn tá a bá ní ìbéèrè, ẹ jẹ́ ká tẹ̀ ránṣẹ́. Àwọn tá a bá ní ìbéèrè, ká tẹ̀ ránṣẹ́ kó tó di pé àmọ́ ta àtàrẹ. Ẹ jẹ́ ká tẹ̀ ìbéèrè wa ránṣẹ́. Ọlámilẹ́kan sóò ní ìbéèrè nígbà táwọn káwọn èèyàn ó pè, káwọn èèyàn tẹ ìbéèrè wọn.
Ẹ tí n bá béèrè, ẹ ti sọ. Torí mo ṣe wò ní òkú bóyá Ọ̀dẹ́rìnlọ yẹ kó bọ́ síbò Basọ̀run, ẹni baálẹ̀ Ìbàdàn ni yóò jẹ.
Bẹ́ẹ̀
òun èsè
kò lè jẹ́, kì í ṣe ìdílé Basọ̀run. Baálẹ̀ ló lè jẹ́, baálẹ̀ ló lè jẹ́, kò lè jẹ́ oyè kínní. Tó bàbá fẹ́ pè mí o, bí mo ṣe máa ń pè o, ẹ já ṣe àtìlẹ́yìn fún nǹkan ńlá tá a gbé kalẹ̀ fún ìran Yorùbá. Òǹkẹ̀rọ tẹ́ fi pè mí lẹ́yìn ètò òun náà ni +2348023687432 tàbí +2348032855888. Ẹ sì lè máa fi kàn sí mi lórí WhatsApp o tàbí Telegram. Àwọn tá a bá fẹ́ máa gba àwọn ọ́díò ìtàn tá a máa ṣe ètò orí rédíò, orí Telegram la ti ń fún àwọn èèyàn ní ọ́díò báyìí. Ẹ lọ́ọ́ fi ìtàn Yorùbá wá mi lórí Telegram. Tó bá ti gbé wá, ẹ darapọ̀ máa gbọ́ ìtàn Yorùbá, tàbí òǹkà ẹ̀rọ mi +08023687432. Níta fi máa kàn sí mi nu lórí Telegram. Ẹ jẹ́ káwa náà dìde o, ká ṣe alátìlẹyìn fún iṣẹ́ ọpọlọ, ká darapọ̀ mọ́ wa. Àwọn táwa sì fẹ́ ṣe alátìlẹyìn fún ètò, ẹ̀gbọ́n mi Olúpọ̀n Olújìmí, à ń retí ẹ̀yin náà o. Kẹ̀sọ́ onígbọ̀wọ́ apá mẹ́rin tó kù o, akẹ́sọ́ onígbọ̀wọ́ apá bíi mẹ́rin tó kù. Iná ò ní tọ́wọ́ yín láéláé láṣẹ Èdùmàrè. Mo kí ọmọdé o, mo kí àgbà, mo kóyún inú, mo kí àṣẹ ìdí, mo kí gbogbo ẹ̀yà látìlẹ́yìn káàkiri ilẹ̀ Yorùbá. Gbogbo ibi tẹ́yọ̀ ọmọ Yorùbá bá wà káàkiri àgbáyé, àpadà sí ibú, àpadà sí ìgbà kò ní bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan yín. Títí ọ̀tún la dáa tó pàdé, èmi ọmọ Ọlámilẹ́kọ̀ọ́ bá ń gbé fáwọn ará lékè tó pé.
Títí ìgbà tá a tún pàdé, káfíńrè pàdé.
Tó Ejò kò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró títí ọ̀tún la, ire o.
Ire o.
Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà.
Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí dókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kúrò, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ ìtàn.